Yeah. Yeah. Ẹ fúnra o, ẹ fúnra, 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 ẹ fúnra o, ẹ fúnra. Torí ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ fúnra ẹ̀.
Àgùntàṣọ́lò, ẹni obìnrin rí lódò tó yọwọ́ ọṣẹ, tèmi ló máa ṣe, tèmi ló dẹ̀ máa gbà.
Àánú, kí ló fẹ́ lónìí?
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo dẹ̀ máa fẹ́ títí ọjọ́ ayé mi. Ṣé torí àwọn orogún mi ló ṣe fìfẹ́ hàn mí bí mo ṣe ń fìfẹ́ hàn ẹ́?
Orogún? Mi ò mọ nǹkan tó ń sọ. Orogún báwo? Ṣé bẹ́ẹ̀ tó ní girlfriend ló máa lórogún? Mi ò ní lórogún kankan fún ẹ jàre.
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́?
Mi ò ní girlfriend kankan náà.
Ẹ̀ẹ́n, o ò dẹ̀ fún mi láyè nínú ọkùnrin.
Mi ò ráyè fún girlfriend for now, and that's a final. Trust me.
Máa dúró títí dìgbà tó máa ní plan fún girlfriend, máa dúró.
Kí ni sọ wá? Irú àrífín burúkú wo ni ta ni Báyọ̀?
Aago mélòó?
A ti ṣeré gan-an, èmi ni Báyọ̀.
Títí láíláíláíláí, Báyọ̀ ni màá máa pè, kò sí nǹkan tó fẹ́ ṣe sí wọn.
Wáyé tó ṣe máa pè mí Báyọ̀ títí láéláé, ṣé mi ṣe gbẹ́ ẹ̀ ni? Torí pé mo ti ń bọ́ ọmọ kékeré ṣọ̀rẹ́ ń sìn, kọ́ ọmọ kékeré dẹ̀ máa rí mi fín. Máa pè mí Báyọ̀, bọ̀dà Báyọ̀ ni mi.
Ẹ pẹ̀lẹ́ o, bọ̀dá tó jáde ní Báyọ̀. Gbogbo eléyìí tó tiẹ̀ ti rí lára mi, ojú ẹ̀ mo ti bọ́ṣọ, mo ti bọ́ṣọ lójú ẹ̀. Tí n bá fẹ́ wẹ̀ gan, mo tẹ̀ kí n rẹ́ anybody mọ̀ pé yàn wà ń bẹ̀. So kí ló kù tí mo ṣe fẹ́ máa fi pè ń bọ̀dà fún? Gbogbo nǹkan tọkọ ti máa fẹ́ sílé tó máa rí tó máa ṣẹ̀pọ́nlé, gbogbo ẹ̀ ni wọ́n ti rí, so kí la wá ń sọ?
Dọ̀nà, Àánú. Látijọ́ tí mo ti ń rí ẹ̀, látìgbà tí mo ti jẹ́ school father fún ẹ, tí mo ti ń rí ẹ, ṣé mo ti fọwọ́ kún ẹ rí? Ṣé mo ti débẹ̀ rí? Ṣé mo ta àgbà mi, ṣé mo ti ta fún ẹ? Ṣé mo ti fi wọ́lẹ̀ rí? Mi láìkí ẹ o.
Ìyẹn ló ń dùn ẹ báyìí, àbí èwo ló ń dùn ẹ báyìí? Ok, wo tí ẹ fi yẹn lẹ̀ fún nǹkan tó tiẹ̀ gbé mi wá bí báyìí sí ni pé sórí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí kò yé mi mọ́. Mo ti fall in love pẹ̀lú bọ̀bọ́ yìí náà. Ìwọ àti Ìbùkún nìkan lẹ dẹ̀ understand mi, ẹ̀yin méjèèjì nìkan mo máa ń ṣàlàyé ọ̀rọ̀ fún. Kò dẹ̀ yé mi nǹkan tí máa ṣe. Àwọn èèyàn tí ń wò ó gan bí ẹni wípé mò ń ṣe bí ọ̀dẹ̀ àbí mi ò tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe ni. To the extent that Ìbùkún gan kò support mi mọ́. Ẹ̀yin méjèèjì nìkan dẹ̀ lọ́lọ́rọ̀ mi. I'm confused.
Wait, wait, Àánú. Láàárín ìwọ àti ọkọ ẹ, search ẹ dáadáa. Ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yìí?
Of course.
O sure?
Mo ti love ẹ̀ gan ni, seriously.
Ẹ tó bá love ẹ, talk to him. Ọ̀rọ̀ ọ̀fẹ́ dàbí kọ́kùnrin réjò kóbìnrin péjọ. Kéjò má ti lọ ni. Kò sófin kankan tó de ọ̀rọ̀ ìfẹ́ pé ọkùnrin ló láti kọ́kọ́ sọ àbóbìnrin ni kò sọ. Gbé súnmọ́ náà.
Báyọ̀, mo ń gbé súnmọ́ díẹ̀díẹ̀. Ọmọ kan tó ti yẹ kí n really love bọ̀bọ́ ẹ̀ ni pé kò ń ṣe oníṣìnà. Mi ò kí ń rí pẹ̀lú obìnrin kankan at all.
Wait o. O kì í rí i pẹ̀lú obìnrin kankan?
Yes.
Ṣó dẹ̀ straight ṣá?
No, of course.
Ṣé kò ń ṣe ọkùnrin tó ń fẹ́ ọkùnrin ẹgbẹ́ ẹ̀, bóyá ó lọ́kùnrin kan tó ń fẹ́?
Mo doubt it because Christian home ló ti wà o.
Ìyẹn ò tó torí o.
Má rò lọ bẹ̀yẹn.
Ok, tó bá ti straight, gbé súnmọ́, sọ fún pé ó like ẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀. Kì í ṣẹ̀ṣẹ̀ o.
Mo try best mi náà ni. Ìwọ náà ò dẹ̀ bá mi fi sínú àdúrà.
Kò ń ṣe gbogbo nǹkan lọ́dún lè ṣe jàre. Ìwọ náà tiẹ̀ kọ́kọ́ ṣe tiẹ̀ náà ká tó fàdúrà sí i.
Ó wà lára ẹ̀. Gbogbo eléyìí gan tó kó má lè gbàdúrà mọ́.
Ó fẹ́ máa judge mi sí nítorí fàájì tí mo ń ṣe.
Mo ti gbọ́. Torí èmi àti ẹni.
Àánú, àánú, ọwọ́ ti bà ẹ́. Bó ṣe ń ṣe.
Wo eléyìí tó bá mi jù wọ́n lọ.
Ọwọ́ ti bà ẹ́.
Mi tí ẹ mọ̀.
Ó ti wọṣẹ́.
Mo gbà, mo gbà, mi ò argue o.
Jẹ́ ká club, jẹ́ ká club lálẹ́.
Má jẹ́ kí n lọ club. The only reason tí mo lè fi lọ club ni pé kó tẹ̀lé wa. Ṣé kí n fún ẹ ní nọ́mbà ẹ̀ kó pè?
Ó ń ṣe é tó bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀.
Ah, jù bẹ́ẹ̀ lọ.
Wá, tó bá gbọ́ lọ club lálẹ́, tó bá ní nọ́mbà, èmi lè dọ́gbọ́n toast ẹ̀ fún ẹ o, kájọ lọ club.
Toast?
Kó kàn tẹ̀lé mi lọ club, mo mọ̀ pé tí wọ́n bá lọ club, wàá bá mi ṣe ọmọ. Èmi á bẹ̀ ṣe bọ̀bọ̀, ìwà bẹ̀ mi ṣe ọmọ.
Ok, ṣé kí n fún ẹ?
Kẹ̀ fún mi.
Oh, mi ò lọ club.
Já lọ club now. Já lọ club. Já lọ, tó bá ti lọ club, má fi ọ̀rọ̀ yìí lọ̀ mí mọ́, já lọ club.
Ọ̀yá, jọ̀ọ́, ọ̀yá, Ọ̀yá, má ṣe yẹn fún mi.
Já lọ club. Àánú wọṣẹ́ ọwọ́ bá.
So please, kẹ́ make sure pé order yẹn, perfumes wà nínú ẹ̀, then air freshener, toiletries, ẹ ṣáà mọ nǹkan táwọn ọkùnrin máa like now. Kẹ́ wá kọ Ọlánrewájú mi sí, kẹ́ tó deliver ẹ̀. So, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo máa tiẹ̀ tó kúrò lẹ́yìn sí i, then I'll get back to you. All right, okay.
Àánú. Àánú. Ah, o ò ní láti máa ṣe bí disc tó ń skip. Gbogbo nǹkan tó ń sọ, òun ni mo gbọ́. I heard everything. So ọrùn ṣu òun làparò ẹ fẹ́ kú sí lọ́rọ̀ bọ̀bọ̀ ìyá bí. Torí mò ń sọ sí, mò ń kọ́ sí, òun parẹ́. Anu, you know how men are. You know. And I've been telling you this thing. O kì í gbọ́ràn. Ó dọwọ́ ìrọ̀lẹ́ kọ́ l'umbrella tó mọ̀ pẹ̀lú ni o. Anu.
Tó bá wọlé umbrella, ó máa wábi tó máa fi kọ́. Tó bá dẹ̀ ní mọ́tò náà, kò ní dẹrù sí lọ wájú sínú mọ́tò.
Really? Kò sí problem, já lọ bí iṣẹ́. A ti pẹ́.
Ń mi ìyàwó ẹ̀ mú tẹ̀lé kó bàtà kankan.
Ah. Ah. Abeg, abeg, answer jọ̀ọ́.
Ẹ kó dání, màá wọ̀ ní mọ́tò.
I dey wait.
Wow! Oh God! Oh God! This is so romantic.
Did you like it?
I love it. Oh, you never expect irú nǹkan bí eléyìí. Baby, Is this for real?
Take it easy. Take it easy. It's for real, trust me.
Are you serious about this? Oh my God.
You know I can go extra mile for you. You know that.
Jeez. Ọlárẹ̀wájú. Is this really you?
This is it, man.
Oh my God. Oh, baby.
Baby, you like it?
I love it. Mi ò ever ronú nǹkan báyìí rí. You really bust my bubbles. Thank you, baby. Oh my God.
Ṣé o mọ̀ pé mi náà, I'm full of surprises, you know that. And mo dẹ̀ like nǹkan tó dájú ọ̀nà rí.
Oh my God.
Oh my God, I'm happy you like it. Come on, have your seat. Oh, that's my coin. Let me put it a little bit. I'm so happy you're happy.
Are you for real?
For real.
Oh, thank you so much.
You know people like it. I'm happy you love it.
Oh, you actually made this.
Yeah, I make this specially for you.
Oh my God. You really love Mario. Oh, don't worry, I really need to eat this.
Yeah, ginger, ginger.
Oh my God, baby. My baby made a delicious food. My baby
I just want to stare at you all day, see you eat.
God, my baby made delicious food. Oh.
Do you like oúnjẹ?
I like it, I love it.
Mo ṣe bó ṣe máa ń like ẹ̀ kankan bí bó ṣe rí.
Jẹ oúnjẹ. You know I love you.
You know I love you more.
Mo drink it, mo drink it. Have your drink. Enjoy me like.
Larry. This is so strange.
Má sọ̀rọ̀ àánú, enjoy oúnjẹ. Mo dìídì sọ oúnjẹ fún ẹni fúnra mi mo sè ṣó ti yẹ má sọ̀rọ̀ má jẹun ẹ. Come on.
Okay.
Àánú, make it lálẹ́.
You really pamper me gan.
Ọlọ́run, ó mọ̀ kó má like milk tó bá ń jẹun.
Yeah, sure.
Yeah.
So máa observe gbogbo eléyìí tẹ́lẹ̀, wọ́n máa ṣe pé o rí mi, o rí nǹkan tí mo ń ṣe.
Àmọ́ ṣé o mọ̀ pé mo love ẹ from day one. And mo mọ̀ pé tó bá jẹun, you love your milk. Mo máa ń rí gbogbo ẹ̀.
God.
Ah, sorry, kí ló ṣe? Come on. Yeah, bẹ́ẹ̀ kọ́ mo díẹ̀ sí. No, pẹ̀lẹ́. Àánú, kí ló ṣe náà? Àánú, what is it? What is it? Àánú? Àánú, kí ló ṣe ẹ́? Àánú? Àánú, kí ló ṣe? What happened? Kí ló ṣe ẹ́ náà? Can you talk to me?
Larry, what is wrong with you? I'm seeing you, I'm not fine. Ìgbà tó pè mí lẹ́ẹ̀kan yẹn, mo ní pé kí n máa sáré bọ̀ nígbà tó lára Fọlá ò yá. I brought medications. Kí ló ṣẹlẹ̀?
Wo, ọmọ mi ló sick sínú yẹn, mo kàn lo oògùn kan tí mo rí inú ilé fún. Ìyàwó mi wà níbi tó wà. Eh? Ọmọ, this is the only option tí mo ní right now. Come on.
Lanre, Lanre, you don't have to do this. Eh? Stop working yourself up now. It's not your fault.
Ah.
Farabalẹ̀ now.
Shalewa, it's all my fault. Mo mess up big time. Mo mess up. Mo mess up gúrúgbú.
Mo ti gbọ́ sí, just hold on, hold on, hold on. Just ní sùúrù. Hmm? Let's just.
Má gba ọtí lọ́wọ́ mi, mo inú mi ò dùn.
Fọlá ńkọ́?
Ó wà nù yàrá bẹ́ẹ̀. Ó wà nù yàrá, ó wà nù yàrá.
Mo understand, mo ti gbọ́ pé ó wà ní yàrá. Mo máa lọ bá, máa fún lóògùn tí mo rà bọ̀. Eh, but just, can you just leave this, please? Let's go. Let's just go.
Ah, Ṣaléwá, kí ló ń ṣe bí báyìí? Ah. What are you doing here? Kí ló ń ṣe lórí bẹ́ẹ̀dì mi? Ẹ́?
Larry. Larry, good morning.
Yes, good morning. Kí ló ń wá bí báyìí?
No, Larry. Ó ti gbàgbé, yesterday I came in. Ara Fọlá ò yá, so I brought medications.
Eh?
So, and then the state tí mo buy, I didn't like it, so I helped you in.
Ní kí ni? Kí ló ń ṣe bí báyìí? Ṣé tó ń ṣe nìyẹn lórí bẹ́ẹ̀dì mi? Ẹ so ó máa sùn síbẹ̀ mọ́jú ni o, ibi báyìí ló sùn àbí?
Mi tí ẹ mọ sùn sí ìgbà ìmọ̀jú. Like, I was pressing my phone, I was on my phone.
Ah.
Mo kàn sùn lọ ní.
Ṣaléwá, stop ẹ jàre. Ah, stop it. Mi ò fẹ́ wo nǹkan báyìí náà. Ẹ ní sùúrù, ní sùúrù. O ti máa fọwọ́ kàn mí o. Wàá ti touch mi o. Wàá ti wò mí o. Ìwọ ọmọbìnrin, wàá ti wò mí, wàá ti wò mí. See.
I don't understand.
Obìnrin kankan ń ṣe gbogbo tó ń ṣe lórí bẹ́ẹ̀dì mi jọ.
No, Larry, calm down now.
Dìde, dìde lórí bẹ́ẹ̀dì tí ẹ kọ́kọ́ dìde náà.
Wait now.
Dìde náà. Mi ì fẹ́ gbogbo tó ń ṣe, dìde.
No, Larry, calm down. What's all this insult? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lánàá ló jẹ́ kí n help ẹ wọlé? Mi ò tiẹ̀ mọ̀gbà tí mo sùn lọ sí bíbá yìí gan. I was just pressing my phone. I was on my phone. Mi ò mọ̀, I didn't even have the intentions of sleeping here. Why are you insulting me like this? You are what that want to be touching you? What's that?
Tí ẹ kó nu yàrá mi náà. Tí ẹ kọ́kọ́ kó nu bíbá yìí. Kó nu bíbá yìí. Máa lọ.
Really?
Go, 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 Ṣàléwá, go. Go. Ah.
It's honestly not
Kò dé máa sáré wọnú privacy èèyàn bẹ́ẹ̀ yẹn.
It's not your fault. Ṣùgbọ́n.
Ah, why will you do that?
Èmi ni mo jẹ̀bi. But this is an insult and I don't appreciate it.
Just go, go.
What kind of thing is that?
Máa lọ, máa lọ jàre, ó kàn máa wọnú bẹ́ẹ̀dì èèyàn bẹ́ẹ̀ yẹn. Ah, ah. Aṣọ tí máa mọ tí ń kọ́.
Ẹ fúnra o, ẹ fúnra.
Ló ṣẹlẹ̀
Ẹ fúnra o, ẹ fúnra. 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 Torí ń bẹ lóko ló ń.
V O D O O Voodoo.
V O D O O. Voodoo.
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 V O D O O.
V O D O O.
Pronounce it.
Voodoo.
That's right. P L E A S U R E.
P L E A S U R E.
Pleasure.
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 Good. D.
Daddy.
Hey, baby. How are you?
I'm fine.
How's my boy doing?
I'm fine.
Yeah.
Ẹ káàbọ̀.
Báwo ni Ṣàléwá ṣe wá pa?
Fine, thank you.
Yeah. Wọlé, wọlé, wọlé. Come inside.
Daddy.
Yeah.
Who is she?
Leave that to Daddy. I will do the introduction, okay? Ṣàléwá, consider the fact pé láti ibi iṣẹ́ lọ sílé kó wá sọ́dọ̀ mi, mo rí pé wàhálà yẹn ti máa pọ̀ jù. That's why mo ṣe gba babysitter fún Fọlá.
Babysitter.
Yeah, babysitter.
Ó tutù lójú bí àdàbà. Ṣùgbọ́n oró inú rẹ̀ ó lé léríwó. Ṣùgbọ́n oró inú rẹ̀ ó lé léríwó. Ó ṣe bí paramọ́lẹ̀ ìkànnì gnágúnná. Ó ń ṣe jẹ́jẹ́ bí alágẹmọ. Ṣùgbọ́n ejò paramọ́lẹ̀ ni. Orúkọ òmíràn ló ń jẹ́ nulẹ̀. Ṣùgbọ́n òun ní red light nígboro, nígboro, nígboro. Red, red light. Fi nínú kánánà. Red light. Ó ń tẹ́ mọ́ lẹ́mọ́ o.
Ah.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Báwo ni? You know, I miss my wife. Mo miss ìyàwó mi, so mo ní kí n wá ṣe àìsàn.
But kí ló dé tí bíbá ṣe wá dúdú?
Ẹ bí èmi náà ṣe bá bíbá yìí nìyẹn. Bí mo ṣe bá bíbá. Ṣé ìwọ fẹ́ wá sùn bíbá yìí ni?
Ẹ, èmi mo wà pẹ̀lú ẹ̀.
Oh, okay. Èmi máa lọ sílé. Jẹ́ kí èmi lọ rest sílé ńgbà yẹn. Ṣùgbọ́n.
Èyí tẹ́ ò mọ̀ ẹ ò mọ̀ o. Ohun tẹ́ rí la rí. Ohun tẹ́ ò rí ẹ ò rí. Ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ò gbàbẹ̀ lọ. Ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ò gbàbẹ̀ lọ. Òun lodò tó dákẹ́ rọ́rọ́, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Òun lodò tó tojú ẹni kún, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Abẹ́rẹ́ tó.
Kéré ṣùgbọ́n tí kì í ṣe mímí fàdíyẹ ata tó kéré ṣùgbọ́n tí kò ṣe fi bọ́jú red light.
Ẹ káàbọ̀ sir. Fine, sir. Mo ń wo favourite show mi ni, sir. Mo ti bá yín ṣe pasta sílẹ̀.
Linda.
Sir?
Your job description is so clear. You are a babysitter, not a cook. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Kó tọ́jú ọmọ mi, fún lóúnjẹ, kó take care, that's all. I am not your business. Ṣó ti yẹ?
Yes, sir.
You see, I'm gonna solve my puzzle before you.
Let's wait and see. You're about to lose.
Stop laughing, Joe.
Ẹ káàbọ̀ mọ́. Ṣé kò sí ma?
What exactly is your mission in this house? Ṣé wọ́n ni?
Ṣé mi ni kí ni mà?
Ah, stop it. Drop the pretense. Who are you?
Nǹkan tẹ́ ń sọ ò yé mi mà.
Miss Linda.
Yes.
I'm pressed.
Okay.
Fola darling, ó tiẹ̀ kí mi bí mo ṣe dé.
Good afternoon, ma.
How are you?
I'm fine.
Let's go. Excuse me, ma.
Báwo ni mo ṣe dé bí báyìí? Ibi ni mo gbà dé bí báyìí? Ibo ni mo mọ̀ tí mo fẹ́ gbà jáde nínú ìgbèkùn tí mo wà yìí? Ah. Ṣé wọ́n láwọn lélẹ̀.
Àánú.
Báyọ̀.
Ẹ Àánú, kí ló ń ṣe ń bí?
Kò yé mi náà. Báwo ló ṣe dé bí báyìí?
Ìwọ náà ni mò ń wá, ìwọ ni mo wá débí.
Ibo ló gbà dé bí báyìí?
Ọ̀nà tóóró kan ni mo tọ̀ débí.
Bóyá ká jọ máa gba ọ̀nà yẹn lọ, torí èmi ò mọ bí mi ṣe fẹ́ kúrò níbi tá a wà yìí.
Ọ̀nà tóóró tí mo gbà débí ò lè gba àwa méjèèjì. Ẹsẹ̀ ògbèjì ni, èmi nìkan lọ̀nà yẹn gbà. Ah, Àánú, bóyá kí n lọ wá ọ̀nà míì tó máa gba àwa méjèèjì, tí n bá dẹ̀rọ̀ náà kí n wá mú ẹ.
Ṣùgbọ́n má pẹ́ o.
Mi ò ní pẹ́, dúró dè mí.
Má pẹ́ o.
Mi ò ní pẹ́, mo ń bọ̀. Dèmọ́lá.
Sir.
Ṣorí mi àti Ìbùkún la mọ Àánú jù. Àwa méjèèjì ni ọ̀rẹ́ tó súnmọ́ jù. Ọ̀rọ̀ Àánú láàrin àwa àti ẹ̀ ó dàbí bí kéèyàn sọ pé kò sí ìfun kankan tó wà nínú òròmọdìẹ táwòdì òkè ò mọ̀. So, mo mọ̀ bí àtẹ́lẹwọ́ mi mo ṣe mọ̀. Ọ̀rọ̀ tí mo wá pè ẹ́ sí, òun á sọ nǹkan tó mọ̀ nípa Àánú, èmi náà sọ nǹkan tí mo mọ̀. Ṣọ́rọ̀ yẹn yé?
Ọ̀rọ̀ yín yé mi, sir.
Kọ́rọ̀ tí a fẹ́ sọ fún ẹ lè yé ẹ dáadáa.
Okay, sir.
Well, nǹkan tí mo mọ̀ ni pé àánú gangan òun ló dáná ìfẹ́. Òun náà ló gbé omi ìfẹ́ léná. Òun kan náà ló tún kóná mọ́ omi ìfẹ́ tó gbé léná.
Oúnjẹ yìí dùn.
Ẹ̀ẹ́, lẹ́nu ẹ̀ ṣe bó sọ pé kí wọ́n máa ṣiṣẹ́ lọ́fíìsì tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin ṣé nǹkan burúkú máa sọ?
Kò ń ṣe nǹkan burúkú bọ́ tí bá ṣiṣẹ́ lọ́fíìsì báwo máa ṣe ṣí bíbá ètò máa fi máa jẹ oúnjẹ wá sí. Well, hey, that reminds me. Boyfriend yẹn wá kọ́ ṣé tí wàá gbà fún mi?
Alábòsí gbẹ́kẹ̀ yìí dé wàá rí ojú ẹlẹ́dẹ̀ máa ṣe tó máa fi gbà fún mi tí máa fi dìyàwó láàrin original.
Ẹ̀ẹ́, ò mí nẹ. So omi pé kò tí gbà látijọ́ yìí. Dúró náà jọ̀ọ́ má bínú. Kí ló ń wá lára bọ̀bọ̀ yìí? Ó fine jùlọ, ó wà classy jùlọ. So I don't know what you're looking for in that guy.
Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Wọn dẹ̀ ní choice wá bá mi gbà bẹ́ẹ̀. Ẹ ṣé.
Well, àkókò ní choice. Nǹkan tọ́rẹ̀ wa bá fẹ́ la máa gbà fún. Ìwọ nìkan ló mọ̀ nǹkan torí inú bọ̀bọ̀ yẹn.
Ẹ ẹ̀yìn kan sápá mi lórí.
Pẹ̀lẹ́, ṣáà máa jẹun lọ. Tó bá ti jẹun tán, èmi àti ẹ àbọ̀ wa bá lọ̀rọ̀ wa, a máa jókòó dáadáa, a máa sọ̀rọ̀ yìí because mi ò understand ẹni nǹkan tó rí lára bọ̀bọ̀ yẹn.
Ẹ kí ló dé tó pè mí ní pé jàyà bẹ́ẹ̀?
Nǹkan tó bá mi sọ lórí fóònù ni. Ọmọ ọ̀rọ̀ yẹn serious gan. Mo ní pé bí a ti bá pé kó wá, a máa lè sọ̀rọ̀ sójú.
Kò yé mi. Ọ̀rọ̀ ewo?
Ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó sọ fún mi pé òkà tó ń ṣe nǹkan tó yẹ ṣùgbọ́n tó ní ẹlẹ̀ tó wá choose láti máa ṣerú nǹkan bẹ́ẹ̀, it's a serious matter, babe.
Orí pọ́kọ mi masturbate. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, normal thing ni now.
Ẹ̀yin báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Àbí ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? Etí kẹta gan ò gbọ́dọ̀ bá wa gbọ́rọ̀ yìí. This is a serious matter, but why you not taking it serious? Ọkọ ẹ̀ ń ṣe ilé wọn sọ pé ẹ̀ kò sí nǹkan tó serious níbẹ̀, kò sí nǹkan tó serious. Nǹkan serious o. This is a big red flag. I don't know why you cannot see it. Ìfẹ́ ti kó sí ẹ lójú tó jẹ́ kó ríran. Red flag ló tóbi báyìí bíi flag Nàìjíríà. Bó kí ló máa ń ṣe ẹ́ náà now? Eh, I'm your friend, ó yẹ kí n lè bá ẹ sọ̀rọ̀ kó tiẹ̀ gbọ́ràn sí mi lẹ́nu.
Ó ṣe wá ká ẹ lára ju ní nǹkan lọ báyìí. Ṣebí mi mo lọkọ, èmi mo dẹ̀ ríyàn tó masturbate. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ti get ọ̀rẹ́ mi, wọ́n ti get ẹ̀. But why tó ṣe le tó yìí now? Ẹ ti ṣe wedding, ó dẹ̀ call off wedding yìí now.
Ẹni pé?
Call off wedding, you guys are not married yet.
Ṣé ìwọ mo fẹ́ fẹ́ ni?
Èwo ni ṣé mi ló fẹ́ fẹ́? I don't understand you again. Ṣé nǹkan mi tún wà bẹ́ẹ̀ ni? Ọkùnrin pọ̀n tà wá ríyàn mi fẹ́ ẹ̀ now. You're a beautiful girl. Why tó ṣe ń le koko mọ́ ọkùnrin bọ̀bọ̀ yìí? Ẹ why tó ṣe ń le koko mọ́?
Ẹ bọ̀ kí ló kàn ẹ́ pẹ̀lú rẹ̀?
Kí ló kàn mí? Kí ló kàn mí? Ọ̀rẹ́ mi ló jẹ́ and I have to tell you the truth.
Wọ́n fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o, mi ò complain o. Bóyá ìwà yẹn ó pè mí because kò ní ráyè máa ṣe ṣìnà. Ó máa masturbate.
Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Can you listen to yourself? Ẹ kò ṣe nǹkan tó burú, kò ṣe nǹkan tó. I don't understand. But tó ti meet bọ̀bọ̀ yìí, gbogbo ìlàkàyè, you don't even think to the right place again. I don't even understand. Èmi tí mo jọ́ rẹ̀ gan, o kì í gbọ́ràn sí mi lẹ́nu. We don't talk again. I don't understand you. Eh? Mi ò mọ nǹkan tó rí lára bọ̀bọ̀ yìí, bóyá ó dẹ̀ ti lògùn fún ẹni o, àbí I don't understand you again sef. Mo ń bá ẹ sọ́nsìn, tèmi yé mi, mo ń sọ́nsìn, tọ́rọ̀ bá délẹ̀, má wàá bá mi o. Má wàá bá mi o.
Ó ní red flag ni ó tóbi àbí? Tó bá yá, ó máa di green flag. Ó mọ̀ pé green to go ni colour Nàìjíríà. Ṣùgbọ́n.
Ọ̀rọ̀ ẹ ti sú mi, I don't even know what to do. Ètò tún mu malt. Ṣé ó yẹ kó máa mu malt lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ni?
Ṣé kí n mẹ́nẹ́ sí?
Ó bẹ̀rẹ̀ nìyẹn. That's one thing I don't understand about you. Gbogbo ẹ̀ ló máa ń kà sí eré. À ń sọ̀rọ̀ tó serious mi báyìí sí ohun tí kò fẹ́ máa mẹ́nẹ́ sí.
Alára lára ọ̀run.
Ah.
Ó ní ó kó àìsàn kọ́ ẹ̀wọ̀n.
Ah, mo ń sọ tèmi ń sìn o. I'm saying my own now. O ò gbọ́ràn sílẹ̀ ni mo ń sọ ń sìn o.
Oh, congratulations. Bọ̀ ìgbà wo ni Bísọ́lá sì bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tó sáré bí kẹta? Oh, ọjọ́ òun pẹ́ o. Èmi ló ń bá wí yẹn. Pé kí n tètè bí eléyìí tí mo fẹ́ bí àbí. Ìwọ ló mọ̀. Ìwọ ló kàn ẹ́ mọ́. Ẹ ṣé ó máa gbàbúrò. Ó wà lára ẹ̀. Dáàbò jàre bá mi kí Bísọ́lá. All right. Lanre.
Láàrin, ṣé mo lè bá ẹ sọ̀rọ̀?
Máa sọ ohun tó fẹ́ sọ, mi ò play game tèmi wà lọ́wọ́ mi bá jẹ́.
Okay, bóyá kí n sún mọ́ ẹ.
Ṣé mi ò mọ nǹkan tó ń wá?
Mo ní láti wọnú chair torí pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Láre, mo ṣáà tètè dé kúrò ń bẹ̀ yẹn fún ẹ. Ṣó lè sún sí báyìí kó jẹ́ ká sọ̀rọ̀?
Okay.
Lórí ọ̀rọ̀ tá a sì jọ máa ń sọ tẹ́lẹ̀ náà ni. Mo wí pé àwọn èèyàn náà ló máa sọ wípé ọlọ́mọ kan ò kúrò ní àgbọ̀n. Mo dẹ̀ fẹ́ kó fún mi lóyún kí ní Fọlá tiẹ̀ lè gbàbúrò.
Lọ fún láàbúrò dáhùn. Funny.
Èmi nìkan ò lè já fúnra mi lóyún.
Ó àánú, àánú. Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ tọrọ. Sórí, ó yẹ kó ti máa ṣàkíyèsí pé gbogbo ìgbà tí o bá ti fẹ́ fọwọ́ kàn mí àbí tá a bá fẹ́ jọ ní nǹkan pọ̀, ó rí pé mo máa ń yẹra fún ẹ. Kò dẹ̀ ní ìdí méjì tó jẹ́ kí n máa avoid ẹ. Àlákàlà mo máa ń lá. Lọ́kàn mi, mi ní tẹ̀. Mo rò bó lọ́kàn o. Ó ṣàkíyèsí ara ẹni. Ó ní láti jáde kó wò rẹ̀. Ó lọ́kàn o.
Ìwé mímọ́ ni. Fi búra sí wípé lóòótọ́ nígbàkigbà tèmi àti ẹ bá jọ ní àjọṣepọ̀, mo máa ń lálàkàlà.
You know what? This room is stuffy. Mi ò lè dúró síbí. Mo ń bọ̀.
Babe, kí ló ṣẹlẹ̀? You are not looking happy these days. Lẹ́nu jẹ́ mẹ́ta yìí, mo notice pé inú ẹ̀ ò dùn. O kì í post lórí social media bó ṣe máa ń post. You even barely pick my calls. You hardly reply my text messages. What's going on?
Kò sí nǹkan kan, mo wà okay.
Are you sure?
Yes, I'm fine.
Anu, I know you. Anu, mo mọ̀ ẹ́ dáadáa. This is not you now. Mo mọ bó ṣe máa ń ṣe. You are a very lively person. You're always happy. Tí nǹkan bá ń ṣe ò dẹ̀ sọ fún mi. Confide in me, I'm your friend.
Okay, kò sí nǹkan kan.
Tí àwọn èèyàn bá marry, wọ́n máa inú wọn máa ń dùn ní, wọ́n máa ń sanra, but ìwọ òun rù ní now. Ṣé ò ronú ni? Are you thinking about anything?
I'm okay. I'm fine. If there is something, I'll tell you. I'm okay.
I know something is wrong. Okay, tó bá ti fẹ́ sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ jẹ, kí ló máa mú?
Ebi ò pa mí.
Ha! Ebi ò pa ẹ́. A ní ìwọ tí mo mọ̀ tó kí n fún oúnjẹ ṣeré. Ó wá débi báyìí wọ́n sọ pé ò fẹ́ jẹun. Then definitely there is something wrong with you. You don't just want to tell me. Tí mi ò bá dùn, inú tèmi náà ò dùn náà. Ọ̀rẹ́ la jẹ́. Just tell me something if it's something I can help you with.
Mo wà okay sẹ́.
Ah, ó wà okay, ó wà okay, and it's really bothering me.
Mo wà okay.
No, okay, please.
Thanks, I'm fine.
I'm here for you. Just confide in me if anything is wrong.
Okay, I heard you. If there is something, I will tell you. But I'm fine.
Are you sure? And you don't want to drink anything?
Yes. Okay. Mo kì í ṣeré wá sọ́dọ̀ ẹni, mo wà okay. Ti sú mi. Ọ̀rọ̀ Láre ti sú mi, Láre ti fẹ́ pa mí. Mo ti fara gbà tó, mo ti fara jìyà tó, ṣùgbọ́n kò fẹ́ change. I'm tired. I can't even endure anything any longer. Ti sú mi.
Àánú. So, àdúrà nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ dé mara. I know you're my sister. How long lèmi àti ẹ ti fi mọ́ra o? Àánú, bí Òjò bá ń pa kan rẹ̀, gbogbo alẹ́ jíjọ ń pa. You're my blood. Irú nǹkan báyìí ṣe máa máa ṣẹlẹ̀ sí ẹ tó ní bú mi gbọ́. Ó ti jẹ́ kó pẹ́ láti bí ọdún 6. Ó wá ń dé irú nǹkan báyìí múra, ó dẹ̀ sọ fún mi. Mo dẹ̀ bí ẹ́ ń gbà yẹn o, àánú mo bí ẹ́ ń gbà yẹn o. Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní pé ṣé o nífẹ̀ẹ́ ọmọkùnrin dénúdénú? O ló nífẹ̀ẹ́. Ṣé o straight? O ló straight.
The only thing ni they just.
Ìyẹn náà tó torí. What kind of a man get married to his own hand? Ọwọ́ ẹ̀. Nínú ṣàrí àwọn Mùsùlùmí gan, license to sex ló ń pè ní nìka. Irú ọkùnrin wo ni kò ní báyàwó ẹ̀ ṣe ó máa? That's absurd. That's so ridiculous. Tí irú ọ̀rọ̀ báyìí bá wá ṣẹlẹ̀, kò yẹ kó bó bá ṣe pé láti ilẹ̀ tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ni wàá ti wàá ẹ lè lọ rí therapist. You talk to somebody.
Ó tiẹ̀ ní ibi tó ti wá bá dé sí, bí ẹni wípé kí n fi ìbínú, kí n kó ẹrù ara mi, kí n kúrò nílé ẹni. Like, ó bí pé mo ti ń choke ẹ̀, mo ṣe ń wùwà sí ni ẹ̀, bí pé mo ní lára ni.
Wait.
I'm tired. Ó ti
Ó ń ṣẹ̀ṣẹ̀ bíi pé òun ò fẹ́ fẹ́ mọ́, òun ò love ẹ mọ́. Ah. Tọ́rọ̀ bá dèrò stage tó sọ yìí, ọ̀rọ̀ yẹn ò dá mọ́ bẹ́ẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn ò dá mọ́ bẹ́ẹ̀ yẹn o. Àánú. Relax, okay? Everything máa níyànjú.
Ẹ̀gbọ́n, I mo get point, which means pé ó wà addicted sí masturbation, àbí?
Exactly. Yes.
Ẹ̀gbọ́n, you see, in my years of practice, I've handled several cases, but one thing tí mo máa always wà after is kí ni concrete evidence. Because gbogbo nǹkan tí ẹ sọ kalẹ̀ yìí kò tí ì ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kò fìdí múlẹ̀ tó débi pé wà ní mo fẹ́ press charges, mo fẹ́ further investigation.
Dèmọ́lá, ọ̀rọ̀ tó sọ yé mi, ṣùgbọ́n sórí gbogbo ara mi, egungun ara, àtẹ̀jẹ́ ara mi, omi ara mi, ó ń tọ́ka sí pé ejò lọ́wọ́ nú. Mo ní hunch. Bá mi fi ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Sórí nǹkan kan wà ń bẹ̀. Ọkọ ẹ̀ ò mọ̀. Ó rántí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ kí n tó pè ẹ́ wá bí? Wípé mo rí àwọn Yorùbá ní tí Yorùbá rìn rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọn kì í bẹ̀ níṣẹ́kíṣẹ́. Ẹ̀hẹ́n, mo sọ orin tí mo rí tí ọkọ Àánú rìn.
Ẹ̀gbọ́n, ṣẹ́rí mi doubt yín and nǹkan tẹ́yìn méjèèjì ń sọ ó yé mi. Tèmi ló dàbẹ̀ ni pé kò yé yín. Lọ́sẹ̀ kí mi àbí kí lórí kò má dákẹ́ síbẹ̀, má wò mí ràn náà.
A ní láti wádìí nǹkan tó ṣẹlẹ̀ tó gbé woman yìí dé ipò coma tó wà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá, I think we need to do more investigations on this issue.
Demola, please.
Please, sir.
That's fine. That's fine. We'll start from the hospital. The hospital lẹ ló wà.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé o.
So what's
Ẹ ò rẹ́ni tẹ́ ń fojú ire wò. Ó lè já wọn gangan màlẹ́ níbí o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ìwọ́n tiẹ̀ lọ́ba mi sílẹ̀ fún ẹ tó wà lẹ́nu ọ̀nà. Fọlá, báwo ni? Ah, ìwọ ló ń kọ́ ẹ?
Teaching me mathematics, calculations.
That's good. Ṣé òun fojú sí?
Yes.
That's great. Kí lélẹ̀?
She said 80 divided by 4 is 20.
Wow, that's good. And I'm going to catch up, gidi.
How are you, Mr. Lawrie? Hello.
Good afternoon.
Good afternoon. Oh, wow. She's beautiful, isn't she?
Babysitter mi nìyẹn.
Oh.
And by the way, kí mo lè ṣe fún yín?
Oh, my bad. Actually, mo ti introduce ara mi sí yín lórí phone. I'm Detective Demola.
And my colleague, Esther. I have a bit of questions coming on you, and I'll be very happy if you can give me direct and precise answers. Sir. Ẹ jọ̀ọ́, kí ni reason tí àwọn yín fi abort?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò yé mi because it's complicated. You understand?
Are you trying to say pé ẹ mọ̀ pé ìyàwó yín ṣẹ́yún?
Oyún. Oyún.
Ojúlẹ̀ ń wo, Ọlọ́run wọkàn o. Ojúlẹ̀ ń wo, Ọlọ́run wọkàn o. Ọlọ́run nìkan ló mọ̀ mẹ́ni rè o. Àlóṣà òkè nìkan ló mẹ́ni bí. Kábíyèsí nìkan ló máa mẹ́ni rè o. Kábíyèsí nìkan ló mọ̀ mẹ́ni bí. Ẹ má ṣe dájọ́ o.
Ibi mi ti
Ẹ má ṣe dájọ́ o. Torọ́ Ọlọ́run nìkan ló mẹ́ni.
Ó fi ṣòpò ní mi lára títí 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 mo fi lọ yọ oyún yìí. Oyún tí mo ti ń wá látọjọ́ ìwà ọmọkùnrin tó ti wù mí kí n bímọ lé Fọlá. Mo ṣàmìjọ kò ní mi lára títí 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 tí mo fi lọ sí hospital lọ yọ oyún. Eléyìí tó ṣe yóò dáa o. Larry. Larry. Larry.
Torọ́ Ọlọ́run nìkan ló mẹ́ni pòun. Ẹ má ṣe dájọ́.
Larry.
Kẹ́ ẹ má ṣe dájọ́ o.
Larry. You know me.
Torọ́ ṣàkè nìkan ló mẹ́ni tó ń sìn o.
Go to the hospital.
Òun ló mọ̀ mẹ́ni rí o. Òun ló mọ̀ mọ́ ẹni bí o.
Larry.
Ẹ ò rẹ́ni tẹ́ ń fojú ire wò.
Ah!
Ó lè jóun gángan màlẹ́ níbí.
Hello, excuse me. You seem lost.
Ẹ jọ̀ọ́ má bínú. Even tó bá lóyún, ṣé kò tí ní ṣoyún ní ẹ̀mí tó wà yẹn?
Mr. Larry, I just told you bóyá oyún ṣẹ́yún, ẹ̀sìn ní ṣé kò ní ti bàjẹ́. Oyún tó bá ti ṣẹ́ ò kì í bàjẹ́ náà.
Ẹ jọ̀ọ́ má bínú. That's my bad, my bad. Ẹ jọ̀ọ́ má bínú.
Okay. And then wọ́n rí poison in the blood sample there. How come?
Poison. Ṣé rí ìyàwó mi tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Oúnjẹ kan náà lèmi àti ẹ̀ ń jẹ o. Omi kan náà lèmi àti ẹ̀ ń mu. Ṣé rí ọ̀rọ̀ poison tẹ̀ wá ń sọ ẹ̀ kó ó ṣe mí kàyéfì gan, mi understand.
Ṣé kò dé sí ẹnì kankan tí ìyàwó yín bá jà? Mo mean tí wọ́n ní gbólóhùn asọ̀ tó lè fa kẹ́niyẹn poison wọn. Ẹ ronú jinlẹ̀ o.
No, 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 no. Ṣé rí ìyàwó mi, she's a very, very gentle woman. As in, she is so gentle. And látìgbà tí mo ti mọ̀ gan, èèyàn mẹ́ta péré ni mo mọ̀ mọ́. Èèyàn mẹ́ta. So apart from pé ìyẹn, mi ìròbó ń bẹ́ anybody ní issue at all.
So báwo wà ní poison ṣe dé nínú blood sample yẹn?
Tí ò yé mi náà nìyẹn. I don't understand.
Mr. Lanre, báwo ni love life ẹ̀yin àti ìyàwó yín?
Say, I love my wife. She's a very beautiful woman. We are very, very beautiful couple. And gbogbo èèyàn tó wà láyìíká mi náà mọ̀ pé mo love ìyàwó mi.
Mr. Larry, do you think your wife is capable of committing suicide?
Ẹ ṣe rí i, kí incident tó ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀ ní tilẹ̀ ń tọ̀nà ọ̀hún, ìyàwó mi máa ń la ń nag inú ilé gan, and ó ti wà depressed for a long time due to òun ló mọ ohun tó ń ṣe ṣe get. But apart from that, mi ìròbó lè parẹ́ torí nǹkan kan. And ẹni sùúrù náà, kí tẹ ṣe ń béèrè àwọn question yìí lọ́wọ́ mi kò yé mi.
We'll get back to you. Get back to you on it. Thank you.
Ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni o.
Ọ̀rọ̀ ìtàn ni o. Ọ̀rọ̀ ìtàn ni o. Òun àfọ̀níṣe o. Ọ̀rọ̀ ìtàn ni bí ó bá dọ̀la o. Òun àfọ̀níṣe o. Ọ̀rọ̀ ìtàn ni o. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la o. Ọjọ́ ọ̀la wa máa ṣe kókó. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la o. Ọjọ́ ọ̀la wa ṣe kókó. Torí ohun tá fóní ṣe yóò dọ̀rọ̀ ìtàn yé bó dọ̀la. Bọ́mọdé ò bá tàn wá bá àrọ́bá o. Àrọ́bá, àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Àrọ́bá, àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Ẹ mọ́ ṣe bí.
Linda, Linda, kí ni gọ́ọ̀sì tó ní láti wọnú yàrá mi? Ó tún fi mọ́ ń bẹ̀ yẹn, ó tún wọnú bathroom wa bá mi. Ah ah, sórí, n tó ṣe, n tó ṣe. I don't want to, by tomorrow morning, I don't want to see you in my house.
Ah!
Ṣó ti yẹ bẹ́yẹn? Mi ò fẹ́ rí ojú, mi ò fẹ́ fojú mi rí ẹ báyìí. Ojú mi, mi ò fẹ́ fi rí ẹ. Ṣó ti yẹ bẹ́yẹn? And by the way, kí ló rí? Kí ló rí?
Nothing, sir.
Má ya rí nǹkan kan o. Má dẹ̀ jẹ́ ń gbọ́ pín lẹ́nu ẹ. Ṣó ti yẹ bẹ́yẹn?
So the way this investigation is done, ní ìmọ̀ kan tó ṣe Officer Dúró tó ń náà fẹ́ lọ́wọ́ sí.
I don't know. I think he's just scared. I don't know.
Kí ló mú tó ń scared? Ah ah. Babysitter Lanre rẹ̀.
Slow down. Ah, òun ni.
Òun ni náà. Hello? Hello? Ah ah. Please come. How are you?
Fine, sir.
Please come in.
Mo wà pẹ̀lú yín.
Okay.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé wọ́n fẹ́ràn ìyàwó wọn gan. But ẹ wo bí mo ṣe rí. Mo lè má jẹ́ obìnrin tó rẹwà jù láwùjọ obìnrin. Àmọ́ ta ló máa rí obìnrin bíi tèmi tó máa sọ wípé òun ò ṣe? Àmọ́ he chose masturbation over me.
So, that means we have another witness.
Witness. A witness to masturbation. Look, gbogbo nǹkan tẹ́ ń tender yìí kò tó enough evidence láti fi forge ahead nínú investigation. Kò fìdí múlẹ̀ tó, kò jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó. It is not enough for us to work on. Okay, can I ask you a question?
Yes.
Tẹ́ bá assume ọkọ ẹ̀ ló poison ẹ̀, jọ ta ló ń foot hospital bill yẹn?
Òun náà ni.
That is to tell you pé man yìí really love ìyàwó ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe rò. Your intuition, right?
Yes.
Okay, òun feel bẹ́ẹ̀ ni wípé ó fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe ìyàwó ẹ̀ ní jàǹbá pẹ̀lú ọwọ́ ara ẹ̀.
Something like that. I don't just trust him.
Okay, I think I might have to work on this.
Please, please, sir.
Thank you for your time.
Thank you.
You're welcome. If there's any other thing, I'll get back to you.
All right, sir. Thank you very much.
No, you're welcome.
Thank you.
You're welcome.
Bọ̀dá Báyọ̀, ṣé kí n má parọ́ fún yín? Ó dojú sú èmi gan, like, àmọ́ kọ́ ló ń ṣàánú ni. Ṣé rí nǹkan tèmi feel ni pé àdúrà ló kù báyìí tá a máa máa gbà.
Èmi náà ń wòye pé ọ̀rọ̀ àánú ní ìdádúrà.
Àdúrà ni o, ibi tẹ́yìn náà bá ti mọ àdúrà gbà kẹ́ tètè tẹra mọ́.
Ah, èmi báwo? Gbogbo àná la jọ máa gbàdúrà pé ìwọ náà máa gbàdúrà fún bẹ́ẹ̀ yẹn.
I'll be joining you in prayers here too. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. I mean, nobody understands. Kọ́ ló ń ṣàánú ni. Yes, sir. Yes. Yes. Àdúrà lọ̀rọ̀ wa kù báyìí. Kọ́ ló ń ṣàánú wa ni.
Ah, wọ́n ṣàlẹ̀ wá, wọ́n jẹ́ ká fi ti ẹni tó mọ Ọlọ́run bá sọ̀rọ̀ tọ́lọ́run gbọ́n yẹn ká filẹ̀ o. Èmi gan bí mo ṣe wà yìí, mo jìnnà sọ́lọ́run gan, kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ni. Ẹ̀mí mọ́ mo ṣe sọ̀rọ̀ mi báyìí tó yẹ pé inú ọjọ́ mẹ́ta yìí mo á wà tempted pé mo fẹ́ lọ mutí, mo fẹ́ lọ club, màá máa dira mi mú pé kí n má lọ, yet màá kàn bára mi pé mo ti lọ náà ni. Èmi gan bí mo ṣe wà yìí, àdúrà tí fẹ́ máa gbà ń sìn òun ni àdúrà pé kọ́lọ́run tiẹ̀ kọ́kọ́ dárí ẹ̀ṣẹ̀ tèmi jì mí náà. Ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́rùn mi o. Ẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀ṣẹ̀ dẹ̀ ni, ó dàbí àkísà ẹlẹ́gbin, ó máa ń léèyàn jìnnà sọ́lọ́run ni. Ah, èmi oníṣìnà, èmi tí mo lọ ń mú kú mu, tí mo dẹ̀ tún lọ club. But all the same, àti ẹ̀kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run náà, ṣùgbọ́n ṣàlẹ́wà, because Anabi sallallahu alayhi wa sallam ó sọ pé ẹni tí a bá bẹ̀ ní àdúrà tí ò bá ṣe pa òun ni. So ìwọ bẹ̀ mí nìyẹn, máa ṣe, but èmi náà mo fẹ́ kó mọ̀ pé èmi náà ní ìdádúrà o. Èmi náà kọ́kọ́ lọ gbàwẹ̀, máa tọrọ lọ́wọ́ Ọlọ́run kọ́kọ́ dáríjì mi náà, but Ọlọ́run á gbàdúrà wa papọ̀. Ẹ̀yin náà má dákẹ́ o.
She's going to be fine. Ẹ wo, okay. All right.
Ah, àánú, Olúwa bá wa ṣàánú àánú. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد. وبارك على سيدنا محمد وعلى ال سيدنا محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد. وبارك على سيدنا محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم في العالمين انك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والارض. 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 الله نور السماوات. Àánú.
Báyọ̀, láti ọjọ́ yìí tó ní òun padà bọ̀ wá mú mi. Fọlá.
Màámi.
Torí tiẹ̀ náà ni mo ṣe lọ lọ. Ìgbà tí mi ò rí ọ̀nà, mo wá rí Fọlá. Fọlá sọ fún mi pé òun mọ̀nà. Torí ẹ̀ náà la ṣe jọ wá bá ẹ.
Ó mọ̀nà.
Bẹ́ẹ̀ ni màámi, ó mọ̀nà.
Ó mú mi lọ.
Ó yá màámi.
Kò gbọ́dọ̀ ṣẹ́ o, kò gbọ́dọ̀ ṣẹ́ o, kò gbọ́dọ̀ ṣẹ́. Ìmọ̀ ibi kò gbọ́dọ̀ ṣẹ́ o. Kò gbọ́dọ̀ ṣẹ́ o, kò gbọ́dọ̀ ṣẹ́ o, kò gbọ́dọ̀ ṣẹ́.
Èrò ibi kó má ṣẹlẹ̀ mi lórí o. Mo ní kò gbọ́dọ̀ ṣẹ o, kò gbọ́dọ̀ ṣẹ o, yeye o.
Father, in Jesus' name, in the mighty name of Jesus.
Ìmọ̀ ibi kò gbọ́dọ̀ ṣẹ o.
Everlasting Father, I thank you for granting my mom out of the living soul.
Kò gbọ́dọ̀ ṣẹ o, kò gbọ́dọ̀ ṣẹ o, kò gbọ́dọ̀ ṣẹ.
And please, oh Lord, and please, oh Lord, please, oh Lord, let my mommy wake up in Jesus' name.
Èrò ibi kó má ṣe ṣẹ o. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ.
In Jesus' mighty name I pray.
Ètekéte kò lè dúró o.
Mommy,
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé.
mommy, please wake up. Mommy, you know I love you.
Torí Ọlọ́run lèmi bá dúró.
Please wake up.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ o.
Eh? Eh? The mommy just shook her hand now.
Ètekéte kò lè dúró.
She shook her hand.
Yes.
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé o.
She, mom, mom.
Torí Ọlọ́run lè.
Jọ̀ọ́ má bínú sí mi. Iṣẹ́ èṣù.
So, torí iṣẹ́ èṣù ló ṣe fẹ́ pa mí.
Wo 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 ní láti bá màmí sọ̀rọ̀ James ẹ̀ ọlọ́pàá kan wá pick ara ẹ̀ dànù.
Ó má pọlọ́pàá. Mo ò fẹ́ press charges against ẹ. Ṣé bẹ́ẹ̀ mi ni mo fà á? Mo ignore red flag. Gbogbo ìwà tó wù sí mi láti ilẹ̀ ó fi hàn wípé kò love me. Ṣùgbọ́n èmi mo ní dandan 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 òun ni mo fẹ́ fẹ́. Ah, Ọlárẹ̀wájú, ìkà ni ẹ́ o. Ìfẹ́ lágbára. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kó dá ẹ lójú wípé tí màmá fi padà lọ sínú ilé yẹn, èmi àti ẹ á lè gbébi lọ́kọláya mọ́.
Èwo lẹ ń bẹ̀ kí ṣe nǹkan tó ẹ máa ń bẹ̀bẹ̀ nǹkan òṣì.
Ìkà ni ẹ́ o.
Nǹkan ọ̀.
Ó kí ni mo ṣe fún Láre tó fi poison mi? Ṣé ẹ kó jẹ́ pé Láre ló máa poison mi?
Oh babe, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, I'm not happy at all. Mo dẹ̀ sọ fún ẹ o. Mo sọ tó o gbọ́ràn sí mi lẹ́nu. Mo sọ fún ẹ pé má fẹ́ bọ̀bọ̀ yìí, ó ní rárá o máa fẹ́ pé dandandan ni kò fẹ́. Àtìgbà tó ti wá bá mi lálákọ̀ọ́kọ́ yẹn tí mo sọ fún ẹ pé kò fílẹ̀ tó sọ pé ó máa ń ṣe nǹkan tó ṣe yẹn.
Ṣùgbọ́n Láre, it's not about masturbating alone.
Kí wá tún ṣẹlẹ̀?
Bisexual ni Láre.
Ẹ́ bisexual. Ah, but babe, gbogbo ọ̀rọ̀ yìí ló fi sínú òde sọ. Òde pè mí lọ́rẹ̀ẹ́ òde sọ fún mi. So kò yín pé ó máa ń ná ẹnìkan, ó tún wà bisexual, ó tún wà poison on top of that. That's wickedness. Please, you need to leave that marriage, and let me tell you, I'm going to get this guy arrested. Ó máa lọ sí ẹ̀wọ̀n yẹn, ó máa ṣe, ó dẹ̀ máa gbé lẹ́wọ̀n yẹn pẹ́. What's no?
Torí ọmọ mi.
Bí ọmọ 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 náà ló máa ń sọ láti jọ ẹ̀ ọmọ ọmọ torí ọmọ kó wá pa ẹ́ dànù torí ọmọ torí ọmọ ẹ́ torí ọmọ náà làwọn obìnrin ṣe máa ń wà ní marriage tó máa ń suffer, tó máa ń endure, tó máa ń go through pains torí ọmọ yìí náà ni. What are you saying? What are you telling me? Tó ní nǹkan burúkú bá ṣẹlẹ̀ lọ́la, ṣé ọmọ òní jayé ẹ̀ ni? You don't have to say torí ọmọ, you need to leave an abusive marriage. Anything toxic needs to be left alone. Please, I'm not happy with all this. Inú mi ò dùn rárá.
Láre.
Ah.
Láre. Oh, I love Láre.
Love kí ni? Ọlọ́run àbáyé love jẹ́. Love òṣìwò kò love ẹ̀ náà tó bá ń pò love ẹ̀ ṣe máa poison ẹ̀. Please don't even. Má jẹ́ n bínú sí ẹ, don't let me get angry with you again.
Ah, Láre, Láre. Mi ò rò pé màmá wu Láre kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Láre
I'm very sure pé ẹ̀rù ló ń bá òun kó bí a mo máa sọ̀rọ̀ síta.
Ẹ̀rù òṣìwò ló ń bà.
Okay, kí Láre poison. Ah, Láre.
Ah. Babe, and I told you, mo sọ fún ẹ, mo ní fi bọ̀bọ́ yìí sílẹ̀, mo ní fi bọ̀bọ́ yìí sílẹ̀, ò gbọ́ràn sí mi lẹ́nu. Ẹ̀ ń wá nǹkan tó wá ṣe fún ẹ sí, ṣé nǹkan tó wá ṣe fún ẹ sí ṣó dání?
Ah, okay. Tí mo inú ọ̀ jẹ́ ká tí a ṣe ní sùúrù díẹ̀. Let's stay calm, please.
Stay calm. You can't stay calm in this kind of situation. You want poison ẹ̀, oníkà stay calm. Poison la máa pè ìyẹn tó ṣe irú nǹkan báyìí tó bá yẹn pé ó tún padà lọ sọ́dọ̀ ẹ̀. That means á ṣe jù bẹ́ẹ̀ lọ now. Ó lè wá fún ẹ lọ́rùn ibi tó ti ń sùn gan. Please, you're not going back to his place. You're going to stay with me. And I can't mo tẹ̀ lè gbà kó padà lọ sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Èmi dẹ̀ máa rí pé mo rán lọ sẹ́wọ̀n, ó dẹ̀ máa ṣẹ̀wọ̀n yẹn wá rí. Má bẹ̀ mí o, má bẹ̀ mí pé torí ọmọ kankan o. Má bẹ̀ mí, jẹ́ ká máa lọ. Ẹ̀ ń gbé e lọ sílé. I'm not happy with all this.
Ó ń ṣẹlẹ̀ láyé o.
This is so sad.
Kábíyèsí jọ̀wọ́ fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o.
Ọmọ tí mo bí kó má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Wá síbí báyìí. Jọ, kí ló sọ sí? Torí àwọn customer tó wà bẹ́ẹ̀, mo ṣe fẹ́ sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o. Jọ, tún nǹkan tó sọ. Tún sọ again. O fẹ́ padà lọ sọ́dọ̀ Lanre. O fẹ́ padà lọ sọ́dọ̀ Lanre, bọ́bọ́ tó fẹ́ pa ẹ́ dànù, o fẹ́ padà lọ sọ́dọ̀ ẹ̀.
I'm very sure pé Lanre máa ti realize mistake ẹ̀. Kò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Let me just forgive him. Let me go back to him.
A ti realize mistake ẹ̀. Ọ̀rọ̀ nínú wo ló ń sọ lẹ́nu tó tiẹ̀ dùn yìí? Lanre máa ti change. Èèyàn tó nù ẹ̀, tó máa tó poison ẹ̀, tó love ẹ̀, ó fẹ́ padà lọ sọ́dọ̀, ó sì máa change. That guy cannot change. That is who he is and he has just shown his true character to you. So ó fẹ́ wá pa. You cannot go back to him. Má tiẹ̀ jẹ́ ń gbọ́n kan pé ó fẹ́ padà. Má tiẹ̀ sọ ọmọ, don't ever say that again.
Mo ṣe love bọ̀bọ́.
Shut up, Jerry. Kí ló rọrùn? She love Lanre, she love Lanre, she love Lanre. Tó ń parọ́ látijọ́ èyí tó jẹ́ kí n gbọ́ràn. O she love Lanre, ó fẹ́ pa ẹ́. O she love Lanre, ó nù ẹ̀. O she love Lanre, kò love ẹ. Ìwọ ló kọ love pé o kò force ara ẹ sí marriage ẹ. Mo dẹ̀ sọ fún ẹ, but o gbọ́ràn sí mi lẹ́nu. You're not going back, and what I'm saying is final now. You're not going back to that guy. You're going to leave that marriage. Focus on your life. Move on, move on now. Kí ni nǹkan tó ń wá nínú lára bọ̀bọ̀ yẹn? Just move on with your life already. Let him be. Mo fẹ́ gbọ́n nǹkan bẹ́ẹ̀ mọ́. Má o lè padà lọ sọ́dọ̀ ẹ̀. Má tiẹ̀ ever sọ fún mi. Fẹ́ padà lọ sọ́dọ̀ ẹ̀.
I don't even understand it now. She love the boy. Ọmọ wà láàrin wa náà, tí máa kún filẹ̀ máa kún lọ bẹ́ẹ̀ yẹn náà ni. I'm very sure pé máa ti change, kò tẹ̀lé poison mi mọ́, kò lè ṣe nǹkan burúkú mọ́. Out of fear náà ló máa ń ṣe nǹkan tó ṣe náà. Ó máa rò pé máa kún sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ.
Èsùn wọn. Ọmọ tí mo bí jẹ́ kó dirú kó dìgbà.
Àánú Olúwa pọ̀.
Jẹ́ kí n jèrè ọmọ.
Actually, mo mọ̀ wípé kò sí nǹkan kan tí n fẹ́ sọ tó máa placate ẹ jù báyìí náà lọ. Bọ̀ gẹ́gẹ́ bí orúkọ ẹ, ṣé wọ́n gan rí i pé Ọlọ́run ti ṣàánú ẹ ni? Ọlọ́run ti ṣàánú ẹ. Àánú Ọlọ́run yẹn ò dẹ̀ ní kúrò nínú ọ̀rọ̀ ẹ. Wọn ò dẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. But I want you to know something. Ṣé o prefer kó máa bọ́ láti ilé ọkọ kan sílé ọkọ míì? Wọ́n á kà á fún ẹ. Ṣó fẹ́ máa bímọ ẹ kiri ni? Àwọn àtẹ̀yìn wọ́n dẹ̀ máa ń jà. Ìgbà tó bá máa parí ẹ̀, kò sẹ́ni tó máa mọ̀. Gbogbo èyí táwọn sisters ẹ ń ṣe yìí, mi understand. But then, kò ń ṣe pé mo sọ pé nǹkan tí Lanre ṣe right o. But when there is a disagreement, there must always be room for reconciliation. You understand? Téèyàn bá ní pé bí ejò ṣe gùn tó lòun ṣe fẹ́ dáná ẹ̀, àfàìmọ̀ kéèyàn má dáná sunlé o. You know me, I love you a great deal. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo bá ẹ sọ̀rọ̀, mo appeal sí ẹ wípé kó má jẹ́ kọ́rọ̀ yẹn ju bó ṣe jẹ́ lọ. Ọmọ á gbọ́ràn sí ẹ lẹ́nu. Because tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń yarí lọ́wọ́ táwọn sisters ẹ yarí yìí ló ti yarí gbà yẹn, ṣé o rò yí pé ibi tọ́kọ ẹ dúró sí yìí ló máa dúró sí ni? Á ti wà lẹ́wọ̀n. Ká nípo ti lọ file FIR fún tí ẹ ti bàjẹ́ nìyẹn. But ìgbà tọ́rọ̀ yẹn gbóná gangan tó yẹ kó ṣe yẹn ò ṣe é. That is why I'm asking you, don't break your home yourself. Àṣìṣe ni èyí tó ṣẹlẹ̀ yẹn, èṣù ló yá lò. So my dear, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. Ìwọ tó ti lè ṣàdúró favour bàǹtàbàǹtà yẹn fún wa, tó ò jẹ́ kí ó ká ní ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n nínú family wa, you might as well just sit back and endure it all. Àbí kí ló rò?
Mummy, àti gbọ́yìn máa ṣe mà, èèyàn gidi ní bọ́ ọmọ tẹ bí òun ṣèyàn gidi. Àánú, wo. Báwo ni mọ́tò? Why are you crying? Kí ló tó yẹn wọlé jẹ́ ká lọ? Why tó ṣe ń sunkún? Jókòó. À ń sọ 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 sọ. Ẹ gbọ́. Fọlá, let's go. You don't want to go with your mommy?
I want to go with mommy, but I also want to stay with daddy.
You see? Good boy. Kí irú ọmọ kékeré yìí gan kó máa teach ní family values. The boy knows that you have to stay with both your parents.
Ẹ ṣé gan ni mà. But your mommy is in the car and you have to go with her, okay?
Okay, I want to go with my mom, but let daddy follow us too.
To where? Gbang, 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 gbang. Jẹ́ ká lọ. I will beat
Let daddy follow us.
Better don't let me to beat you today.
Ṣé o ti rí?
Ọmọ yẹn gan mọ̀ wípé ó yẹ kóun dàgbà pẹ̀lú both parents ni, but you see, you see.
Ṣé ká lọ?
Òun lodò tó dákẹ́ rọ́rọ́, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Òun lodò tó tójú ẹni kún, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Abẹ́rẹ́ tó kéré, ṣùgbọ́n tí kì í ṣe mímí fàdíyẹ. Ata tó kéré, ṣùgbọ́n tí kò ṣe fi bọ́jú red light. Tinamanu kunna nínú gan. Ẹni tó bá dé lálejò, àṣàrà ìlú ló dé wọn lálejò nìyẹn. Ikú àlìmọ́tù yóò má pa mí o. Red light nana mi ò fẹ́ ríjà ikú. Ìmọ̀kímọ̀ kó máa padà jọ lórí mi. Ètekéte kò má ṣe dúró rárá. Orí ó gbà wá lọ ẹni tí ń ṣáni tá ò rí tá ò mọ̀. Àwọn tí ń ṣáni kiri tá ò rí tá ò mọ̀. Yorùbá àfi kórí kókó nìyọ. Ẹ máa fojú di o. Tòró ń tẹ́ mọ̀lẹ́mọ̀, èyí tẹ́ mọ̀ ẹ mọ̀. A ní red light tó ń ṣòro bí agbọ́n, ó ń ṣòro bí agbọ́n.